Ọ̀rúnmìlà bàbá gbọ́n mi règún o, àbọ̀rúbọ̀yè nílé Ifá, àbọ̀rúbọ̀yè lọ́dọ̀ babaláwo mọ́lára.
Mọ́lọ́ba.
Mọ́lọ́ba.
Mọ́lára o, mọ́lọ́ba. Àyà mi balẹ̀ mọ́lára o.
Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa.
God of Exoverse, DJ Wizkill.
Bàbá wa, ẹ má jẹ́ ó bàjẹ́ o, ẹ̀sìn ìṣẹ̀ṣe o. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa.
Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa.
Ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa.
Ẹ má jẹ́ ó bàjẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe o.
Ìṣẹ̀ṣe
Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa.
Ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa o. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa. Ẹ má jẹ́ ó bàjẹ́ o, ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa.
Ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa.
Ìṣẹ̀ṣe
dọ̀wọ́ ẹ̀yin bàbá wa. Ẹ má jẹ́ ó bàjẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe o.
Ìṣẹ̀ṣe
Ó dọ̀wọ́ ẹ̀yin bàbá wa.
Ifá ní òkú súnà rẹ̀ nà rẹ̀. Ifá ní òkú súnà rẹ̀ nà rẹ̀. Ọ̀sásùn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ aláyéláyé omi àbíọ́ta. Alásàràsà omi alẹ́ odò. Àwọn ìgbàmọ̀lẹ́wọ̀gbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n rí pé òsùn ọmọ. Wọ́n wá fi rúgbọ̀n díyà pínpínpín. Adé àfin ìṣẹ̀ṣe tí ń sọ lórí òrò láyé o. Abùfún ìṣẹ̀ṣe tí ń sọ lórí òrò níwà àrùn. Ǹjẹ́ bàbá ẹni ìṣẹ̀ṣe ni? Yèyé ẹni ìṣẹ̀ṣe ni? Ìkín ẹni ìṣẹ̀ṣe ni? Gbogbo rúmọlẹ̀ ẹni ìṣẹ̀ṣe ni. Ìṣẹ̀ṣe lábọ̀ nífẹ̀ẹ́ ká tó bẹ̀ bọ̀rá ń jọ́sìn. Ìṣẹ̀ṣe lábẹ́ nífẹ̀ẹ́ ọjà yẹ ká tó bẹ̀ bọ̀rá.
Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa.
Ìṣẹ̀ṣe
dọ̀wọ́ ẹ̀yin bàbá wa. Ẹ má jẹ́ ó bàjẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe o. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa.
Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, dákun jọ̀wọ́ já nígbà rere. Ìgbà kan lọ, ìgbà kan bọ̀, ìgbà kan lèmi àṣàbí ọ̀jẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́. Àní k'Ẹlẹ́dùmarè kó já nígbà rere.